Á gbè wá o.
Hello. Mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí ni mò ń jẹ́. Mo kàn fẹ́ pé àkíyèsí wa sí nǹkan kan ni. Tinubu lọ sí Àkúrẹ́. Wọ́n á kọ national anthem, iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Gbogbo àgbààgbà tó wà ń bẹ̀ tí ẹ̀ ń kọ orin yẹn, ẹ rò pé hip hop ni? Kì í mọ̀ ṣe Wizkid, Portable, Davido, Olúwabọ́nà, gbogbo wọn, àwọn kọ́nà kọ́ ọmọ Yorùbá Nation lónìí. Nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé gbogbo ẹ̀yin àgbààgbà tẹ wà ńbẹ̀ yẹn, gbé gbogbo Afẹ́nifẹ́re tẹ wà ńbẹ̀, tẹ ní iṣẹ́ wa fúnlẹ̀ wa, iṣẹ́ wo lẹ ṣe fún ilẹ̀ wa Yorùbá? Ẹ̀yin Afẹ́nifẹ́re lèmi ń béèrè o, tẹ wà ń bíbẹ̀ yẹn o, àti ibẹ̀ ṣe gbọ́wọ́lé. Orin tẹ́ ẹ̀kọ́ yẹn lèmi fẹ́ wá béèrè ọ̀rọ̀ ìbéèrè lé lórí ọ̀rọ̀ pé ẹ kíní kọ̀ọ̀kan ẹni iṣẹ́ wa fúnlẹ̀ wa. Ẹ bá wa bí gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn, iṣẹ́ wo lẹ ti ṣe sílẹ̀ wa? Ẹ lè ṣiṣẹ́ sílẹ̀ wa ká máa kíru wa yìí máa sọ̀rọ̀ báyìí. Ẹ lè ṣiṣẹ́ sílẹ̀ wa ká máa pariwo Yorùbá Nation. Ẹ lè ṣiṣẹ́ sílẹ̀ wa kára máa kan gbogbo wa. Ẹ lè ṣiṣẹ́ sílẹ̀ wa kó jẹ́ wípé nílẹ̀ Yorùbá lónìí, àwọn agbèrò, àtọba àtìjòyè, àtọkùnrin àtobìnrin wa, kò sẹ́ni tẹ́nu ẹ̀ ń tọ̀rọ̀ mọ́. Fún orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wo lẹ́ ń sọ? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gbogbo yín tẹ́ ẹ kọrin bẹ́ẹ̀ yẹn, mò ń béèrè o. Ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́ tẹ́ ẹ kọrin bẹ́ẹ̀, ẹ kú iṣẹ́ o. Fún orílẹ̀-èdè wa, ṣé orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ sọ? Because orílẹ̀-èdè Yorùbá land, Yorùbá Nation làwa kọrin yẹn fún. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀ Yorùbá Nation, kò ń ṣe fún Nàìjíríà. Okay. Ẹ tó wá continue. Fún orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ẹ jọ, Afẹ́nifẹ́re, group èwo lẹ́yìn wà? Ok, ó dẹ̀ pọ̀ original Afẹ́nifẹ́re lélẹ̀ dẹ́ origin another one renewal àti ẹ̀mọ́. Kàgbéga fàyè rí. Kí ni nǹkan tẹ́ ti wà nílẹ̀ Yorùbá tẹ́ ti gbé ṣe, tẹ́ ti gbé wá sí abroad, àbí tẹ́ ti fi tàn mọ́lẹ̀ sí gbogbo ayé wípé ọmọ Yorùbá ló ṣe léyìí o, tán fi máa mọ̀ wá? Kẹgbéga fáyé rí. Ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ lẹ́nu ẹ olùlẹ̀ aṣáájú. Ìkànnì yín o bàbá, ìkànnì yín fa. Ẹ̀yin sọ wípé ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Lẹ́yìn tẹ́ ẹ ya ọmọ sọ́tọ̀, tẹ́ ẹ ya ẹrú sọ́tọ̀, as a matter of fact, 99.9 wa nílẹ̀ Yorùbá lẹ́sọ̀dẹ̀rú. Àwọn caucus yín nìkan òun lẹ mú lọ́mọ, àwọn agbèrò caucus. Àti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Àwọn mélòó ni Tinubu gbà láyè? Bàbá Tinubu àtẹ̀yìn Afẹ́nifẹ́re, èèyàn mélòó lẹ gbà láyè, lẹ fi ilẹ̀ kó ṣe nǹkan tọ́lọ́run rán nílẹ̀ Yorùbá láti gbé ògo ilẹ̀ Yorùbá ga? Kò ń ṣe àwọn ògo tó bá ti fẹ́ dìde láti fi orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá láti gbé ògo wa jáde. Ebe yìí lẹ̀ ń yánkè wọn, ẹ pa wọ́n lẹ́nu mọ́, ẹ rán àwọn tọ́ọ̀gì yín sí wọn, ẹ halẹ̀ mọ́ wọn. Èyí tí ò bá lè stand ìhàlẹ̀ yín tí ẹ̀rù ń bà ara sí mi, èyí tó bá bá yín ṣagídí, àkọ́dédé gbọ́ pé ó kú ni. Ó kú èèyàn tó fẹ́ béèrè ikú tó pa lójú yín. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ máa bàlẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin gangan máa lórísun problem ilẹ̀ Yorùbá. Ẹ̀yin Afẹ́nifẹ́re, the original and the renewal. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ dójú ti ní.
Tó mú wá aṣọ́títọ́ ni asọ́sọ́sọ́. Ẹ wá wò ó, bàbá Fásọ̀rántì, ẹ̀yin gbọ́wọ́lé orí Bọ́lá Ahmed Tinubu. Pa Adébánjọ, àwọn endorse Obi. Ó mà ṣe o. Ẹ wò ó, ta ló ṣe ìran mi? Ta ló ṣe ìran mi? Kí ló ṣe wá báyìí? Ìjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Ọmọ Yorùbá dìde, mò ń gbọ́ tẹ̀ ń kọ́, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ẹni ọmọ Yorùbá dìde, àti dìde. Ìgbà tá a dìde, kí ló dé tẹ́ gbógun tiwa, tẹ́ ní ká má pariwo, ká má sọ̀rọ̀ mọ́? Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. A fẹ́ bọ́ sípò ẹ̀tọ́ wa ní ẹ̀yin lẹ́ni rọ́. Ìgbà tí Tinubu máa sọ, ṣebí bàbá Akíntóyè ní Tinubu, gbogbo eré tó ń sáì fún àǹfààní ara ẹni, kò ń ṣe fún ilẹ̀ Yorùbá. Everybody mọ̀ náà. Ẹ jẹ́ kó máa fi sí yín lórí, kó máa sọ fún yín pé tó bá ti débẹ̀, òun ló máa ṣe, òun ló máa ṣe kinní kan, ló máa gbà yín lẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Òun kọ́ ló máa rule. Àwọn tó máa rule wà ń bẹ́ẹ̀, kì í ṣe state. Ilẹ̀ Yorùbá ló ti lè halẹ̀ mọ́yàn ká everybody kó wọ̀ ṣe kàbá. Òun náà, ẹ bèrè lọ́wọ́ ẹ̀kọ́ tójú ẹ̀ ń rí lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká ṣiṣẹ́ ká jọlà. Ibo la iṣẹ́? Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ṣùgbọ́n ṣé ẹ jẹ́ ká jọlà? Rárá. Ẹ wo bẹ ṣe ń ṣe. Ẹ̀yin Afẹ́nifẹ́re tí ò bá mọ̀, gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ ń kó èébú ìtìjú bá àwa ọmọ Yorùbá. Ẹ wo everything because of politics. Èyí tó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá ó tẹ̀síwájú, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ do the needful, kí ilẹ̀ Yorùbá kó tẹ̀síwájú, kẹ́ ẹ invite wa, kẹ́ ẹ invite àwọn tó yẹ kẹ́ ẹ invite, ká jókòó, ká ẹ sọ̀rọ̀. Irọ́, ibi tó bá ti máa pay ẹ̀yin àgbààgbà wọn yẹn, tẹ́ ti máa rí jẹ tán, ti máa kọ́lé fún yín, tá fún ọmọ yín ní mọ́tò, tá fún yín latest car, tá fún ọmọ yín níṣẹ́ sí post tí ò tọ́ sí, tá ń gbé òbítíbitì owó, tá wá gbé fún yín, tá fún yín lódìdí ilé mansion àtoríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re tẹ́ ń lé kiri nìyẹn. Ṣe ráyé yín? Ẹ̀yin náà wo bẹ́ ṣe ń fira yín ṣẹ̀sín. Ẹ̀sìn rèé, àbẹ́yìn ọmọ ni ìtìjú ẹ̀sìn tẹ̀yìn ṣe, ìtìjú tiwa ni. Bàbá Fásọ̀rántì ó endorse Tinubu, bàbá Adébánjọ ìyẹn endorse Òbí, the same Afẹ́nifẹ́re. Àwa wí tán, àníkà kójọ ẹni rọ́ ni. Ṣé dandan ni gbogbo group tí gbogbo èèyàn tí Yorùbá bá kàn ti dá sílẹ̀ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ṣé dandan ni kó máa pín yẹlẹyẹlẹ tó fi máa kú sọ́nà bí èéfín ni ṣọ́ fi ṣe wá ni? Àkókò rí àbí ẹ̀yin náà ló ní ọbàdé wíńsìn, wàá máa gbé wọn sọ̀rọ̀ tápàlàpà, wọ́n ń tàyọ̀ tápàlàgbà. Àwọn tó máa ń sọ pé wọ́n tọ̀rọ̀ tápàlàpà, wọ́n ò rí gbogbo nǹkan tágbàlagbà ṣe é sí bó ṣe ń tì wá lójú tẹ̀ ń disgrace wa. Wọ́n tàyọ̀ sàgbàlagbà. Ẹ̀yin náà nù ní ibi tẹ́ ẹ bá wa dé, ibẹ̀ la wà.